Wa tó lé, ojú wa tó kó.
Lórí question tẹ́ béèrè nípa pé kí ni ìdánilójú wípé ọdún yìí, 2022, a máa ní òmìnira. Ìdánilójú mi ni pé, ṣé ó dá ojú ó ìdánilójú wà pé ọjọ́ máa yọ? Tó bá di pọ́jọ́ yọ, ṣé òun máa yọ? Tó bá di alẹ́, ṣé ìdánilójú wà wípé ilẹ̀ máa ṣú? Ṣé òṣùpá máa yọ, ìràwọ̀ máa yọ? Ṣé ìdánilójú wà fún mi wípé ayé yìí, orí omi lọ́lọ́run gbélé? Ìdánilójú wà fún mi pé kò rí, kò lè rí. Ìdánilójú wà fún mi pé sánmọ̀ tí mò ń wò yìí, kò sí pillar bẹ́ẹ̀, kò dẹ̀ jábọ́. Ibi tó certain dé nìyẹn o, wípé ní ọdún yìí ni ó ti di dandan. Ó dẹ̀ ní àwọn ìgbésẹ̀ kan tá à ń gbé. Ó ní ìgbésẹ̀ tí gbogbo wa lápapọ̀ lọ́mọ Yorùbá ń gbé. Ọmọ Yorùbá ni o tó inú ẹ̀ dùn sí òmìnira Yorùbá 2022 ni mo ń sọ o. Gbogbo wa la jọ ń gbé ìgbésẹ̀ yẹn. Àwọn ìta máa sọ síta kájọgbé àjọgbé, gbogbo alájọgbé ti petition tọ́lọ́run dẹ̀ máa sọ ẹ̀san rere fún gbogbo wa tá a ṣe nítòótọ́ àti lódodo fóògùn Ọlọ́run fún yàn Ọlọ́run. Ọlọ́run lórí gbogbo ògo. Gbà tó tún di pé à ń kọ lẹ́tà, gbogbo wa náà lájọ kọ́. Èmi ti kọ́kọ́ ṣe ìtọ́lọ́run ní kí n ṣe. Mo kọ́ tó jẹ́ pé ó ga jù. Tó bá dọjọ́ iwájú, gbogbo ẹni máa máa ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tá a kọ́, Ọlọ́run tún wá ní lọ sọ fún ọ kí everybody náà kọ́. Gbogbo alájọ kọ́. So tẹ́lómi bá lóun ò rí tèmi, oníkálukú ṣàkọ tiẹ̀. Ìgbà tó tún yá, a tún dojú lẹ́tà kọ ìjọba tó wà ní Nàìjíríà. A tún bẹ̀rẹ̀ sí kọ lẹ́tà sí wọn. So ṣé ẹ understand nǹkan tí mo sọ? So ìgbésẹ̀, à ń gbé àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi. Àwọn ìgbésẹ̀ míì dẹ̀ wà behind the scene tá a lè sọ síta, nítorí ìdí ni pé ṣẹ́rí ó ní protocol. Ṣẹ́rí nǹkan tá à ń ṣe, ó ní ṣe pẹ̀lú oríṣiríṣi ìlú. Kì í ṣe pé bóyá àwọn ìlú yẹn náà fẹ́ wá sọ wá ní orúkọ o, àbí náà fẹ́ wá fún wa ní òmìnira o. Àláíláí, kò ṣeé ṣe bẹ́ẹ̀ láíláí. Àwa náà la máa béèrè òmìnira wa. Ẹ jẹ́ àwò nígbà àwọn bàbá wa náà, nígbà tó fẹ́ gba independence, kì í ṣe èèyàn kan ló wá polówó independence wọn náà. Ṣe báwọn náà dìde náà ní àwọn fẹ́ gba independence? Àwọn náà ja ìjà yẹn fúnra wọn. Kì í ṣe pé èèyàn kan ló wá láti ta náà. Èèyàn kan kò wá declare independence wọn bí. Àwọn náà dìde pé àwọn ò ní gbà, wọn ṣàfẹ́ gba independence àwọn ni. Àwọn amúnisìn wọn ò ní choice, wọn láti declare independence náà ni with agreement with them. The same thing náà ni. A lè sọ pé orílẹ̀-èdè kan ni ó máa wá declare wa àbí ló máa pè wá ní orílẹ̀-èdè. Ó ti o, láíláí láíláí. Ṣùgbọ́n àwọn nǹkan tó yẹ ká ṣe, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ torí ìrìn àjò yẹn tí mo ti rìn rí àti gbogbo nǹkan tó fi yé mi. Ọlọ́run dẹ̀ jẹ́ kí n instruction náà ló tún fún mi, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, mo dẹ̀ ṣe. So mo mọ nǹkan tí Ọlọ́run ní kí n ṣe, mo mọ result tọ́lọ́run ní pé ká rí níbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa tá a kọ lẹ́tà gbà yẹn, mo mọ impact gbogbo wa tá a kọ lẹ́tà kan tó jẹ́. Mo mọ̀, mo mọ̀. So Ọlọ́run fi ṣe, ó fi yé mi bẹ́ẹ̀. So ó ti ní ibi tí gbogbo nǹkan tá gbogbo wa lápapọ̀ tá a ṣe, ó ní ibi tó ti dé, ó ní ibi tó dé. But mo máa ń fẹ́ pé bá a ṣe ń lọ, pé kí activity, kájọ máa ṣe activity, kájọ máa ṣe, ká má ṣáà dúró, ká ṣáà máa ṣe nǹkan kan ṣá, ká má dúró. Òun ló jẹ́ kí n sọ pé òkè, ẹ jẹ́ kájọ design passport. But mo mọ̀ pé a lè issue passport tá a bá ti declare ara wa lórílẹ̀‐èdè. Kò ṣeé ṣe, torí orúkọ ìlú wo la fẹ́ fi ṣe passport yẹn? But at least a ti jọ ṣe activity yẹn, a ti jọ mú design, a ti jọ ṣe suggestion. Ẹ àfẹ́ orúkọ òyìnbó kí gbogbo wa a wà active, inú wa ń dùn. A fẹ́ ṣe the central identification number, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn à ń gbé pé ká ṣáàjọ máa lè máa ṣe pọ̀. But mo mọ̀ pé ọdún yìí ni. Ìdí tí mo ṣe mọ̀ pé ọdún yìí ni pé tí a bá lọ ṣe èṣì sọ pé àgbà lọ́dún yìí, bí ó ṣe ń wo àwọn tó ń pe option B, tá a bá lọ ṣe èṣì sọ pé àgbà, tá a bá lọ wọ election year, Ọlọ́run o, ṣe rí àwọn nǹkan kan wà tí ò yé èèyàn tó pọ̀. In fact, ìrìn àjò táàrin yóò yé èèyàn púpọ̀ rárá. Mi ò fi sọ ìgbéraga o, mi ò dẹ̀ fi kan àbùkù sẹ́nikẹ́ni, but ó níbi tó ní kálukú lè rí dé.
Ó níbi tí òye yẹn lè yí àwọn èèyàn dé. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí gangan fúnra mi, ìgbà tọ́nà máa máa ṣí ilẹ̀kùn nǹkan tá a máa ṣe, ọ̀nà tá a máa gbà, èmi gan tún ṣẹ̀ mú àwọn kankan ni tí mi ò mọ̀ tẹ́lẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣílẹ̀kùn yìí, ẹ ṣílẹ̀kùn yìí, ẹ ṣílẹ̀kùn yìí. Èmi gan ò mọ̀, mi ò ní parọ́. So ká má tí sọ pé àìmọye náà tí ò yé. So ọ̀nà tó náà ní ká gbà, èmi rí result ẹ̀. A lè afford láti sọ pé next year. Ìgbà tí èmi sọ pé dandan 2022, èmi ò tẹ̀ mọ̀ kó ní ìtumọ̀. Èmi kàn sọ pé bọ́lọ̀ ṣe fi ń yé mi pé ó máa ṣe ṣe, ó ṣe ṣe, wọn náà ti ṣe tiwa ní pé ká wá activate ẹ̀ kan tó wọn náà ti ṣe ni. So ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní wò ó pé ah, election, wọ́n wá fi yé mi wípé àmọ́ ìgbà tí àwọn tí a máa ń bá sọ̀rọ̀, mo ní amalgamation yìí ti pẹ́ náà, ó ti expire ti pẹ́ náà, kí ló dé tí ẹ tún ṣì mú wa ní ẹrú lábẹ́ dọ́dọ́gbọ̀n? Ẹ dẹ̀ mọ̀ pé constitution tó wà ń bẹ̀, oko ẹrú ni. Gbogbo nǹkan tó wà ń bẹ̀ kò favour anybody, especially Yorùbá. Tó pọ̀ jù ní owó tó fi ràn Nàìjíríà, ọ̀dọ̀ Yorùbá ló ti wá. Ṣé ó ṣeé ṣe wípé à ń produce owó tó pọ̀, yet ìyà tó pọ̀ wọ́n fi ránṣẹ́ sáwọn ọmọ Yorùbá? Ọlọ́run ní fìyà ránṣẹ́ sí wa.
Àmín, àmín.
Wọ́n wá ní pé anyway, kan tó wà ń bẹ̀ ni pé wọ́n bá ti selection wa o, àwa fúnra wa là ń sign ní, àwa là ń rìn ní amalgamation wa o fúnra ara wa. So kò sí ìyàn tá anybody lè ṣe sí yẹn. Anybody ò lè wá sọ fún wa wípé à báyìí ni kẹ́ ṣe rìnrìn ayé yín, ẹ̀yin lẹ mo fẹ́ ṣe fẹ́ rìnrìn ayé yín tó bá ṣe wù yín ni. Ìgbà tí Amẹ́ríkà náà tó wà ní under amúnisìn lọ́jọ́ sí, ṣèbí ìgbà tó yá àwọn náà, àwọn náà sọ pé àwọn ò ṣe mọ́ ni. Ẹ̀ sọ ẹ̀yin náà lẹ́ máa sọ bó bẹ́ẹ̀ bá ṣe fẹ́ rìn ní, ẹ̀yin ni kẹ́ sọ. Bọ̀tẹ́ bá sọ pé ìrìn àjò election náà ni, ẹ̀yin náà ní kẹ́ decide ara yín fúnra yín náà. Àmọ́ lọ́nà ò ní jẹ́ ká decide election o. A ní rírú ẹ̀ o, a ní wọnú amalgamation mọ́ o. Èyí tó ṣe pàtàkì ní pé ọdún yìí ni, tó bá ti jẹ́ ọdún yìí, a jẹ́ pé orí ẹ̀tọ́ wa la wà. Ẹ̀tọ́ wa kórílẹ̀-èdè ni wá, ẹ̀tọ́ wa pé Ọlọ́run ló dá wa síbi tá a wà, ẹ̀tọ́ wa pé ẹ̀yà ni wá, ẹ̀tọ́ wa ní pé wọ́n pa wá pọ̀ mọ́ àwọn tó kù, àwọn tó pa wá pọ̀ mọ́ à kì í ṣe orílẹ̀-èdè. Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè, àpapọ̀ orílẹ̀-èdè ní Nàìjíríà. So ìyẹn ló wá jẹ́ kí ó fún mi ní ìdánilójú pé àwọn ọ̀nà tọ́lọ́run ti ní ká gbà ká gbà yìí, àwọn nǹkan tọ́lọ́run ní ká ṣe ká ṣe yìí, ọ̀nà ni, ọ̀nà ni. Ó dẹ̀ ní tí à ń gbọ́ káàkiri tó fi yé wa pé ọ̀nà ni. Bọ̀tá bá lọ ju opportunity tọ́lọ́run fún wa, ká wá la jù nù, ká má ṣe lọ́dún yìí, àwa lọ wọ election year, that's it, ó ti tán, ó tán. Based on information táwa ní ní ọwọ́, bóyá ni Yorùbá máa wà mọ́ o. Àìmọye ìran tán ti ṣe fún tán pa ìran yẹn pátápátá tí ò sí ìran yẹn mọ́, kò sí mọ́. So àwọn information tọ́lọ́run ní ká ní tí ò ṣe sọ síta, tí ó bá yá àwọn èèyàn máa gbọ́. Àwọn díẹ̀ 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 ó ti ń bọ́ síta, but àwọn èyí tó pọ̀ bí ò bọ́ síta. A mọ information yẹn, Ọlọ́run ló ní kó jẹ́ ká mọ̀. Ọlọ́run gangan ló ń tú àṣírí yẹn fún wa, torí tọ́lọ́run bá ti ní ó yá, àwọn tó àṣírí wà lọ́wọ́ ẹ̀ fúnra wọn náà máa tú. So a lè nírú information yẹn lọ́wọ́ ká máa sọ pé ó dọdún tó ń bọ̀. Àwa mọ ewu tó wà ń bẹ̀, a mọ ìparun tó wà ń bẹ̀, a mọ slavery, ìjìyà tó wà ń bẹ̀. So láyé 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 láyé, gbogbo tó bá gbà òun la máa fún. 2022 yìí mo dẹ̀ mọ̀ pé eré ló gbà, torí àwọn òpa àwọn ọjà àjagun. Mo máa ń sọ à ní ìdá tí jagun náà ń ṣe bí lórí ẹ̀tọ́ wa ni. Kí la fẹ́ jagun fún? Àwọn tó ń ṣe nǹkan tó ń ṣe lórí ẹ̀tọ́ wọn, wọ́n mú jẹ nínú Nàìjíríà yìí. Wọ́n ṣe Sharia law, wọ́n mú jẹ. Wọn ò bẹ́ anybody competition, wọn ò ṣe anything, wọn ò ṣe referendum. Christian pọ̀ gan níbẹ̀ náà, wọn ò béèrè opinion àwọn Christian tó wà mẹ́. Wọ́n kàn go ahead, wọ́n ṣe Sharia law ní. Ta ló bí wọ́n lẹ́jọ́ lórí? Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn orúfin ní òfin tó tún kọ o, tó tún kọ kò gba ayẹyẹ o, but wọ́n care. So why tó ṣe jẹ́ àwọn ata wa ń ṣe nǹkan tó tọ́ ẹ̀tọ́ wa, àwa lè ọ̀kan fẹ́ yẹ lọ́wọ́ wò? Why? So mo dẹ̀ máa ń sọ fundamental human rights, àwọn tó fẹ́ dìbò ni wọ́n lè lọ dìbò. Wọ́n fẹ́ dìbò ní Nàìjíríà, ibi tí wọ́n ti fẹ́ dìbò nìyẹn. Dìbò ní Nàìjíríà. Yorùbá nation ló kúrò ní ara Nàìjíríà.
Àìmọye nǹkan wọ́n ń rí flag àwọn tó ń jẹ́ ọmọ Nàìjíríà, wọ́n ń rí flag máyé àìmọye àgbègbè ní northern part of Nigeria. Kò sẹ́ tó mú wọn sí. Wọ́n dẹ̀ ṣe nǹkan tí ò tọ́, wọ́n ṣe nǹkan tó lùfín, wọ́n dá sí wọn. Tó ṣe wá jẹ́ pàwọ́ tá à ń ṣe nǹkan tó jẹ́ pé òfin àgbáyé ni, the right to self-determination, we are indigenous people, òfin àgbáyé ni, Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. So ṣé wá yẹ kí ọkọ lòun fẹ́ yẹ̀ wá lọ́wọ́ àbó òun dojú ìjà pa? Kí ló dé tó máa lóun fẹ́ dojú ìjà pa wá? Fún kíni àti kíni? Sọ àwọn ò palẹ̀ mọ́ ìjà. Àwọn tó bá ń palẹ̀ mọ́ ìjà náà wọ́n máa fi para wọn, àwọn máa para wọn, wọ́n máa dojú ìjà kan, máa para wọn. Kì í ṣe ọmọ Yorùbá láyé, èèyàn kò dẹ̀ ní gbalẹ̀ wa. So ìdánilójú tí mo ní pẹ̀lú àṣẹ Ọlọ́run tó fi dáyé àti ọ̀run, ìdánilójú ni. Apart from wípé kí àwọn máa sọ pé òun ti gbé ìgbésẹ̀ òun ṣe ẹ̀, mi ò ní ìdásọ gbogbo ẹ̀, mi ò ní ìdásí sọ. Tó bá yá láìpẹ́ rárá rárá yìí, gbogbo ẹ̀ lẹ́ máa rí, ó máa fojú hàn. But nǹkan tí mo fẹ́ assure yín ni pé bàbá ńlá authority Ọlọ́run ni. Ọlọ́run ló sọ, kì í ṣe èèyàn. Báwo ló ṣe jẹ́ pé Ọlọ́run ló sọ? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ẹ̀yin ẹ béèrè náà, ẹ wádìí. Tẹ́ bá wà ní àárín ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín tó jọ ọmọ Nàìjíríà míì, ẹ ṣe test kan, ẹ má sọ òyìnbó láàrin ara yín, kẹ wá fà ní communication yín, ẹ rí pé ní lè communicate. So which means pé ẹ kì í ṣe ẹyọ kan, ọ̀tọ̀ọ̀tọ̀ nìyí. So which means pé Ọlọ́run dá wa lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ṣé àwa làwa fẹ́ béèrè la fẹ́ máa question Ọlọ́run? Ìgbà tọ́lọ́run ò dẹ̀ fọwọ́ sí etí àwọn amúnisìn kójọ ló ṣe jẹ́ pé gbogbo ẹ̀rí bó ṣe rí for over hundred and something years, àárín nǹkan kan show for it. Okay, ká tẹ̀ tún padà sí ọwọ́ 62 yìí, nothing, because ọwọ́ Ọlọ́run ò sí ń bẹ̀. Ó ti sọ náà, ó ní bí òun ò bá kọ́lé, òṣìṣẹ́ iṣẹ́ lásán ni. So gbà tọ́lọ́run ò dẹ̀ ti síbẹ̀, kí la ṣe fẹ́ dúró síbi tọ́lọ́run ò sí náà? Ọlọ́run ní jẹ́ ká dúró síbi tọ́lọ́run ò sí. Moses, ìgbà tó ká àwọn Israẹli lọ, ó ní tí wọn Ọlọ́run ò bá ní bá fi ọ̀nà àwọn ò ní kúrò ń bí yìí. Kọ́lọ̀ má jẹ́ àṣìlọ́, Ọlọ́run jẹ́ ká lọ síbi tọ́lọ́run ò sí. So ọmọ Yorùbá láti padà, orílẹ̀-èdè níwà. So yẹn ló fún wa ní ìdánilójú pé ó ti di dandan. Ọdún yìí dẹ̀ ni àwa máa activate tiwa before àwọn tó fẹ́ dìbò. Àìdá àwọn tó fẹ́ dìbò lọ́wọ́, right wọn ni wọ́n lè go ahead nínú Nàìjíríà. Nàìjíríà wà, Nàìjíríà náà, Sudan wà ń bẹ̀, South Sudan wà ń bẹ̀, Ethiopia wà ń bẹ̀, Eritrea wà ń bẹ̀, Yugoslavia wà ń bẹ̀, Croatia, gbogbo wà ń bẹ̀. So oríṣiríṣi ìlú bẹ́ẹ̀ yẹn, ìkan òdì kan lọ́wọ́. Yorùbá nation dá dúró bí Ọlọ́run ṣe dá wa, á láti padà sórísun wa. Ó ṣà ibẹ̀ náà ṣáà ti bá wa before Nàìjíríà ní Yorùbá ti wà. So ó ṣe wá dọ̀rùn, kì í ṣe pàṣẹṣẹ fẹ́ create Yorùbá àbá ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ, àbí ẹlòmíì máa ń sọ, wọ́n á máa sọ bẹ́ẹ̀ ní pé ẹ Yorùbá nation, ṣé party, political party náà ń pè bẹ́ẹ̀ ni? Orílẹ̀-èdè ni, ìran ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ tó bá lò lọ́wọ́ sí nǹkan tí Yorùbá nation ṣe, ò lọ́wọ́ sí ìran ẹnìyẹn. Ó dẹ̀ ní right láti lọ gba ìran míì, kó lọ adopt ìran míì, ó ní right àti ṣe yẹn. But ò ní nítorí ìwò lọ́wọ́ sí Yorùbá nation, ó máa ní kí ìran tiwa má wà mọ́. No, a ní option kankan. Option tọ́lọ́run fi dá wa náà ní option Yorùbá nation, and that's it. There's no other option. So nǹkan tó wà ń bẹ́ẹ̀ ni ìdánilójú tó ṣùọ̀ gidi ni. Ìdánilójú tó dáṣà tẹ́ pé ibi tíṣẹ́ dé ń sìn pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, mega rally wa àti declaration. So tabadẹ̀ ni a ṣe mega rally, a ṣe declaration. Declaration orílẹ̀-èdè nìyẹn náà, declaration orílẹ̀-èdè ni. So yẹn ò ní pé bóyá doubt wà ń bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe é. Kò sí, èmi ò lè gba credit fún anybody, ò lè gba credit fún gbogbo wa ń jíṣẹ́ tọ́lọ́run rán wa ni. Ọlọ́run ló ní gbogbo, òun ló ṣiṣẹ́ yẹn. Òun fúnra rẹ̀ ló sọ yí pé òun ò gba Nàìjíríà lódìdí mọ́, kí Yorùbá máa lọ sí ilé, nítorí ètò pọ̀ jù nínú owó tí Nàìjíríà ná, ọ̀dọ̀ Yorùbá ni. Àwọn tó dẹ̀ ń ṣe àbòsí jù sí, tó ń jẹ lẹ́sẹ̀ jù, Yorùbá yìí náà ni. Yorùbá ní, Yorùbá náà ń jẹ lẹ́sẹ̀ jù. Yorùbá dẹ̀ ní òun ló ní opportunity pé kó grow, kó ṣe gbẹ. Yorùbá yìí náà dẹ̀ ní kíní tó ń ṣe yìí ló ń mú jù. Gbogbo nǹkan tó ń jù tó da tí ò da, ọ̀dọ̀ ara wọn ló ń bọ́ sí, ká má lọ́dọ̀ Yorùbá. So Ọlọ́run dẹ̀ ti gbóhùn ẹ̀bẹ̀ wa, ó ti gbé wa. Mo máa ń sọ dáadáa, mo dẹ̀ máa tún sọ. Ọlọ́run níwájú òun Ọlọ́run, ẹ̀jẹ̀ ó ti pọ̀ jù, igbe ẹ̀jẹ̀ ó ti pọ̀ jù wájú ọmọ Ọlọ́run. Àìmọye ẹ̀jẹ̀ tó yẹ kó ta sílẹ̀ tó ta sílẹ̀ yẹ Yorùbá, àìmọye tí ò yẹ kó kú tó kú. Ẹ wọ́n ya ọmọ tó commit suicide.
So gbogbo nǹkan yẹn wà wájú Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní dídá tóun dá wa Yorùbá, oore tóun ṣe fún wa, kò yẹ kí igbe kankan wà wájú òun. Ìyìn àtọpẹ́ ló yẹ kó wà wájú òun látẹnu ọmọ Yorùbá. Ó dẹ̀ wá àánú ẹ̀, aráàánú gbà ní, aráàánú gbà ní tọ́ta gbèrò kò dáa. Aráàánú gbà, Ọlọ́run wá ní òkè àánú ti wá dé báyìí. Ẹ lọ sílé, ẹ padà kẹ́ lè lọ lo ògo yẹn so that ẹ máa lẹ́nu ọpẹ́ gbogbo gbà fóun. Dandan ní ọdún yìí ni tá a bá ṣe declaration, kò sí kankan mọ́. Ṣé Yorùbá nation ti dúró nìyẹn. So ibi tá a dé lẹ́nìí, mega rally and declaration ni, and that is why tẹ́ pé àwọn kan wọ́n ṣáà ń wá oríṣiríṣi distraction. Kò sí nǹkan tí wọ́n ti lò lóríṣiríṣi distraction, oríṣiríṣi nǹkan náà ti ṣe. Wọ́n tiẹ̀ wọ́n sọ di iṣẹ́ ni irú èmi ń sìn, oríṣiríṣi èbú, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi. But ìgbà tọ́lọ̀ tí wọ́n ní, ó ti sọ fún mi, ó ní kí n máa expect ẹ̀. Ó sọ fún mi, but èmi ò wá mọ̀ pé expect tó ní kí n máa expect ó máa le tó bẹ́ẹ̀. Bàbá tó dẹ̀ ti assure mi pé kí n má worry, kí n fi gbogbo wọn, ẹ tó bá bú mi, ẹ tó bá sọ̀rọ̀, kí n filẹ̀, kí n fìyẹn lẹ̀ fún wọn Ọlọ́run. Kí n máa fẹ́ sọ Ọlọ́run nìyẹn. Ó kí n filẹ̀ fún wọn Ọlọ́run. Agbára mo ní, mi ò ní agbára kankan, mi ò ní àṣẹ kankan, mi ní ọkọ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti sọ̀rọ̀. Táwa ni mí láti tún fọ̀rọ̀ lé lórí? So mi ò tiẹ̀ wo tí wọ́n, mi ò gbọ́ tí wọ́n kọ́ bá wọn anybody kó sọ, kọ́ bá wọn anybody kó ṣe. Tèmi ṣáà ní pé òmìnira Yorùbá 2022, because every minute, every second, every hour, every day ó count, ó count. Tá àwọn Yorùbá ní ìsìlágbára Ọlọ́run tá a ṣe declaration, ó ti ní nǹkan ìgbésẹ̀ tá a máa gbé káwọn gbọ́n tẹ̀ tó láwọn ṣe election. Ó ti ní ìgbésẹ̀ tá a máa gbé, ó ti ní oore ṣíṣí tó máa wà fọmọ Yorùbá, ó ti ní ìfọkànbalẹ̀ tí ó ṣe pé àwọn ọmọ Yorùbá lọ máa para wọn dànù. Ó ti ní ìfọkànbalẹ̀. Ẹ wo iye àwọn ọmọ tó wà bí suicide. Ó ṣà ní oore tọ́nà nípa wá ṣe lórílẹ̀‐èdè yìí, orílẹ̀‐èdè ayé yìí. Wọ́n ti pa gbogbo yẹn nísìn, yẹn ti lọ. Ṣé ẹ la fẹ́ máa dúró wò ní? Pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, ẹ fọkànbalẹ̀ o. Ọdún yìí ni kò yẹ, láìpẹ́ yìí ni pàápàá n tó wà on the ground sí tí mo dẹ̀ fẹ́ ká focus on, ká ẹ jẹ́ àgbàgbé gbogbo. That was why tí mo fẹ́ kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ òmìnira tó mi ò fẹ́ sọ́mọ́, mi ò fẹ́ gbẹ́nu lé mọ́, mi ò fẹ́ any kind of distraction. Nǹkan tí mo fẹ́ ká focus lé lórí is the mega rally and the declaration. Nǹkan tí mo fẹ́ ká focus lé lórí nìyẹn. Ìyẹn ni tá a bá ti ṣe declaration. Kí ló ń jẹ́ declaration? A declare ara, a declare orílẹ̀-èdè wa nìyẹn. Ó tàn, kò jù bẹ́ẹ̀ lọ. Ká declare right wa dẹ̀ ní right to self determination, right wa. In fact, nínú charter yẹn, kó sọ pé wọn ò gbọdọ̀ interfere. So kò yẹ kẹ́nikẹ́ni lóun fẹ́ wá máa bá wa gbógun tì wá, bóun fẹ́ bá wa jà. Kò yẹ kẹ́nikẹ́ni rò yẹn rárá láti ṣe yẹn. Ṣùgbọ́n mo máa ń fi ṣùgbọ́n sí i, àwọn ò jagun, ogun ò ní jà wá. Ṣùgbọ́n ẹ̀ ní pé a máa defend ilẹ̀ wa, a máa defend ilẹ̀ wa. Tẹnikẹ́ni bá fẹ́ wá dojú ìjà kọ wá lórí ilẹ̀ wa, a máa defend ilẹ̀ wa. Fundamental right wa yẹn, self defence, a máa defend. Actually, as indigenous people, a ní right láti defend gbogbo tọ́nà fún wa, resources wa, ilẹ̀ wa, gbogbo nǹkan wa, ní right láti defend ẹ̀. So tó bá jẹ́ pé ká lọ option yẹn náà lò ó, but I will anybody jà, because àwa believe nínú àgbáyé kò sí ìran tó ní ìfẹ́ èèyàn, tó wà loving, tó wà peaceful tó Yorùbá. Àwa Yorùbá ni, àwa Yorùbá ni. So what we want to do is process ta fẹ́ ṣe, a fẹ́ peacefully so that a lè maintain good relationship pẹ̀lú gbogbo àwọn ìran tó kù, torí ìgbàgbọ́ wa ní pé àwa máa jẹ́ ògo àti ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀. So tá a bá dẹ̀ jẹ́ ògo àti ìmọ́lẹ̀ fún adúláwọ̀, so a máa láti spread out nìyẹn náà. So wá a lè máa bára wa jà, a lè máa gbógun tira wa. A fẹ́, Yorùbá fẹ́ fi òpin sí ogun ni. Yorùbá fẹ́ fi òpin sí ọ̀tẹ̀. Yorùbá fẹ́ fi òpin sí ọ̀tẹ̀, sí ogun, sí ìṣẹ́, sí oko ẹrú. Ní tí Yorùbá fẹ́ ṣe yẹn, ìyẹn lọ́lọ́run ṣe fẹ́ gbé wa dìde ní àsìkò yìí tó yá, àsìkò tító ọdún yìí ni mà 2022 ni.
Ẹ ṣé púpọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.